Látọ̀dọ̀ èmi Ọlọ́run. Èyí lẹ́yìn fa àwọn mọ̀mí ní sí yẹ̀yẹ́ lẹ̀. Láwọn tó jẹ́ ní yẹ̀yẹ́ gan-an ni wọ́n.
ويمدهم في طغيانهم يعمهون.
Gbogbo eléyìí tá a wá wí ìta sọ̀tọ̀ rẹ ni tó ní ká bá dàbí bàtà wọn rọ̀ kiri ká òkúta. Ẹ má wà ní ó dùn yìí. Ọlọ́run ti parí ọ̀rọ̀, kí ló fi parí ẹ̀?
ويمدهم في طغيانهم يعمهون.
Ọlọ́run níbẹ̀ ṣe ń wò èmi Ọlọ́run ọba yìí ní mọ̀ọ́mọ̀ lọ́wọ́ lára nínú tọ́ọ̀gì wọn ní ṣíṣe.
الله أكبر.
Tọ́ọ̀gì wọn tó ń jẹ́ yẹn, Ọlọ́run ní lọ lára ní jẹ́ kí wọ́n pẹ́ nínú tọ́ọ̀gì yẹn.
الله أكبر.
Kí wàá kú wọn tí wọ́n kú kó lè bá pọ̀ gan-an kí ìyá wọn fi pọ̀.
الله أكبر. أولئك الذين أغفاه فكبيري جميع خطيئتي ألا أوزي مذنبي أنه مثل شوفان.
Àtọ̀rọ̀ àforíjì kọ́ ló má jẹ́ foríjì wa.
آمين.
Ní rìn kí orí ó má mì. Aṣọ àforíjì Ọlọ́run ọba tóbi, ó fẹ̀ tayọ kéyìn ó má tẹ mọ́lẹ̀.
حياكم الله.
Àláwùmọ̀ mọ́ fífẹ́ látó kà ń kọ́.
أوسع من ذنوبي أنت عندي من عملي.
Táwọn àtìjà ní ọ̀gbọ̀dọ̀ máa wù ní.
Wọ́n náà ti dájú ọjọ́ ọmọ nínú ọ̀rọ̀ مغفرتك.
Túmọ̀ rẹ̀ ní.
Àforíjì wọn Ọlọ́run.
أوسع من ذنوبي.
Òun ní fi ń fẹ̀ jù, ó fẹ̀ gan lẹ́ǹtì rẹ̀ àti dúró rẹ̀ àti ewu rẹ̀, ó fẹ̀ ju ẹ̀ṣẹ̀ mi, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ mi, ó fẹ̀ jù lọ.
Kọ́ tó wá sùn délẹ̀, àwọn àfáàtà mi yìí, àwọn ò gbà wípé àforíjì Ọlọ́run ọba fẹ̀ rẹpẹtẹ. Ló fi jẹ́ pé wọ́n ń pín iná fún gbogbo èèyàn.
الله